Hello, ẹ̀yin èèyàn mi. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ga, adìyẹ tí ń jẹ fún ara wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó yẹ kó máa jẹ́ àjẹpọ́nnulá ni. Wọ́n ní báwo ló ṣe ń rí, bó ti ń rí náà nù, òun lẹ̀ ń gbọ́ yẹn. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ ohùn lẹ́nu mi. Wọ́n ní ẹ̀gbọ́n kábíyèsí obìnrin, àwọn tó máa ń lead ara wọn wá sáàfin láti sọ wípé àwọn ò fẹ́ Naomi, àwọn ò fẹ́ kíní, kí Naomi jáde, tó máa máa fọ́ Naomi létí ṣeré. Tó ní kí wọ́n kẹ́rù Naomi síta. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Naomi, ǹjẹ́ kò wá tán bí? Yes o, àkàrà wọn ti tú sí pọ́ǹsì. Ṣé mo sọ fún yín pé nígbà tí wọ́n wòye, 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 mo sọ fún wa pé wọ́n ti padà sáàfin. Wọ́n wá bẹ Naomi, tẹ́ bá gbàgbé, tẹ́ bá rántí jàre. Wọ́n bá ní èyí tàgbà tó sanra yẹn tó tóbi. Wọ́n ní bí yẹn ṣe lọ fèsì, wọ́n fèsì kí ló jẹ lórí Mariam. Pé ń gbọ́. Nítorí ẹ mọ̀ pé tó bá wá, wọ́n lè wá sáàfin at any time, mi ò mọ̀ bẹ́ẹ̀ tí nǹkan tá gbọ́ sí. Bóyá ilé ní bá àná bí I don't know. Wọ́n ṣà ní ló lọ fèsì, wọ́n lóhùn nìkan ló wá sáàfin this time around. Bóun ló bá wá bá Mariam. Torí wọ́n sọ pé lánàá pé Mariam wà láàfin. Ìyẹn tó fi gbá ní, tí Ashley fi gbá nípa níkùn. Àná bí ìjẹta, bẹ́ẹ̀ tá ṣá ti gbọ́, nǹkan tá ṣá gbọ́ nínú internet space. Torí tó bá lé wọn, at any time wọ́n tún lè wá. Wọ́n yìí ń kíra wọn láyà, àwọn òtúmọ̀pọ̀ tó ń ṣe yẹn, ó ń kí wọn láyà. Torí nǹkan tó gbẹ́kẹ̀lé nìyẹn, wọ́n ò tí ì bẹ̀rù anybody. Débi pé wọ́n fẹ́ bẹ̀rù kábíyèsí, débi pé wọ́n fẹ́ fún kábíyèsí ní respect for where. Wọ́n sọ kábíyèsí di ẹgbẹ́ wọn. Wọ́n sọ kábíyèsí di ẹni tó máa máa rín fín ní gbogbo ìgbà. Ah, ó máa ṣe. Ibi kábíyèsí, ọwọ́ tí kábíyèsí fi mú wọn, òun náà ló fà á. Tó fi ń fi rẹ́dẹ̀rẹ́dẹ́ yíra wọn láì ṣe kábíyèsí. Wọ́n bá ní, ah, inú tí ẹ wá bí tẹ̀gbọ́n wọn yẹn. Ẹ̀gbọ́n kábíyèsí tóbìnrin yẹn, tó máa ń sọ wípé wọ́n jọ connive láti mú now, Mariam wá sáàfin pé kí kábíyèsí fẹ́. Instead tó máa fẹ́ Naomi. Ẹ̀hẹn. Torí ẹ ní adìyẹ tí ń jẹ fún ara wọn. Báyìí báyìí, wọ́n ti kọjú ìjà síra wọn báyìí báyìí. Wọ́n bá ní wọ́n lọ, ó lọ kìlọ̀ fún Mariam. Mariam, àrífín yìí tí ń pọ̀ dẹ́dẹ́ mìràwọ̀. Ó dàbí pé ó ò fẹ́ máa gbà lẹ́gbọ̀n. Àwa la ní kó wá jẹun. Ó wá bẹ̀rẹ̀ sí ní ká wọ lọ́wọ́ kan. Ó máa kúrò ní. Àrífín yìí ti pọ̀ jù. Wá máa lọ. Àwọn ti rí gbogbo àṣírí yín ní ààfin. Àwọn ti rí pé ẹ tí ẹ nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n wa. Owó ẹ̀ lẹ wá pack. Owó ẹ̀ lẹ wá ṣe. Gbogbo ẹ̀ lẹ wá ṣe. Ẹ fẹ́ wá pa, kò sáyè. Kẹ́ tó pa àbúrò wa, ó yá, ìgbẹ́ là ń fẹ́ wé. Ah! Ló bá sọ fún, wọ́n ní Mariam tutọ́ sókè ó ní ìwọ. Bàbá ló bẹ̀rẹ̀ sí ní sìrègùn fún wọn, ló ń sìrègùn fún wọn. Wọ́n lẹ́, ẹ̀gbọ́n kábíyèsí ni ó bá sìrègùn láti òní dọ̀la, àwọn ò rán iṣẹ́. Nǹkan tó fẹ́ sọ ẹ̀gbọ́n wọn dì làwọn ò fẹ́. Kó wá, kó máa kúrò, kó máa kó gángá rẹ̀ lọ, kó máa kó abomination tó ń gbé káàkiri, kó máa kó lọ. Kó dẹ̀ má, a gbọdọ̀ rí ìmí ẹ̀ láàfin yìí mọ́. Ló bá ní, ẹ́n, before you know it, wọ́n ti bẹ̀rẹ̀ ìjà. Before you know it, ó ti di eyín mọ́. Wọ́n ló de eyín mọ́ ṣá. A mọ ibi tó ti de eyín mọ́. Wọ́n ní ibi tó de eyín mọ́ ẹ̀gbọ́n kábíyèsí obìnrin yẹn, pé bẹ́ẹ̀ lágbára. Pé bẹ́ẹ̀, pé ó de eyín mọ́ gan. Wọ́n ní in fact, to the extent pé dídé eyín mọ́ tó de eyín mọ́, wọ́n ló land ẹ̀ sí hospital. Wọ́n ní ẹ̀gbọ́n kábíyèsí wà lọ́ hospital níbi tí Mariam ti de eyín mọ́ tó ti ṣe. Torí ẹ mo ṣe ní, ẹ́n, ó dàbí pé adìyẹ tí ń jẹ fún ara wọn. Ǹjẹ́ ó tán àbí ò tán? Ṣèbí àwọn náà sọ wípé Queen Naomi ò mọ̀ ṣe. Ìjọ́ wo ni Naomi fi tó wojú wọn rí? Ìjọ́ wo ni Naomi gba ojú wọn rí? Ìjọ́ wo ni Naomi ṣe wọ́n lọ́ṣẹ́ rí? Ah! Ó mà ṣe. Ọlọ́run Naomi máa kú iṣẹ́ o. Ọlọ́run wa rí nínú òde olùmọ̀ràn kan. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, gbẹni níjà kẹ́rù ó ba oníjà. Ó tán bókù.
Ó yẹ kó rí bẹ́ẹ̀, pé kò ṣàì ní rí bẹ́ẹ̀. A sọ pé kò sí ni ẹni bá ń ṣe bí àti ẹni tó ń ṣe, kò sí tí ò ní pé. Gbogbo ẹ̀ ló máa pé, ló dẹ̀ máa. Oh my God. Ọlọ́run dẹ̀ máa san fún olúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn. Wọ́n láàfin, ìdúró sí ìbẹ̀rù sí, bí tó gbódó, tó gbódó mi. Wọ́n ní Mariam. Ó yẹ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kí kábíyèsí kọ́lọ́run kó túbọ̀ di kábíyèsí lámùrè, kí kábíyèsí mọ nǹkan tó fẹ́ ṣe, kó mọ nǹkan tó, wọ́n láwọn ẹbí kábíyèsí Ògúnwùsì. Wọ́n tẹ̀ ní àwọn Gẹ̀ẹ́sì. Wọ́n ní kì í ṣe kékeré àwọn yẹn náà. Àwọn náà dìde. Ẹ rí pé kábíyèsí Naomi, wọ́n ní àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn. Naomi ló máa jogún. Òun àtàwọn ọmọ ẹ̀ náà máa jogún nǹkan wọn torí nǹkan tó fi èrú ṣe, ọ̀nà èrú náà ló máa gbà jọ lọ. Ìgbà tó fi èrú wọlé, èrú náà ló máa gbà jáde. Ṣé àwọn expect pé gbogbo akitiyan irọ́ pípa, gbogbo akitiyan pé ká pe dúdú ní funfun, ká pe ajá lọ́bọ, pé òògùn yẹn létà létà, òògùn gan-an, pé tó gbogbo òògùn tó fi manipulate kábíyèsí, tó manipulate kábíyèsí láti how many years tó ti wọlé, láti ọdún 3 sẹ́yìn tó ti wọlé. Wọ́n lóògùn wá sọ pé òògùn ò ṣiṣẹ́ mọ́ o. Pé kẹ́ fi òun lọ́rùn lẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún wọn láàfin yẹn tó máa ṣiṣẹ́. Mariam máa náwó o. Bí Mariam ṣe náwó ló nára. Ah, ah. Wọ́n ní àyàn ṣe bí ẹyẹ ṣe bí mọ́. Ibi ò pé, ìkà ò dẹ̀ pé. Ẹ máa lépa ìfẹ́ ara yín. Tẹ bá ń lépa ìfẹ́ ara yín, ṣé rí bá ààfin yẹn ṣe tó? Hey. Wọ́n lójú ọ̀run ó tó ẹyẹ fò láì fi ara gbára. Tó bá jẹ́ pé gbogbo wọn wà ní ṣọ̀kan. Ah, kàn sọ wípé, "Naomi ń bọ̀." Well, ó yẹ káwọn náà kàn fẹ́ eyín wọn ka, ahọ́n wọn ka eyín wọn pé ọmọ yìí, àwọn tí mọ̀ pé ó pẹ́ bóyá kábíyèsí máa mú, ìyàwó ẹ̀ máa padà. Tó bá dẹ̀ ti padà, kí ló yẹ kí ẹ ṣe? Ó yẹ kí ẹ fìfẹ́ bá ara yín lò. Kẹ́ sọ pé, "Ah, a mọ̀ pé ìyálé wa ni, ẹ káàbọ̀, ẹ ṣé o." A ti ń délé dè yín. Tó bá tiẹ̀ sọ pé kò sí arẹ́ má jà, kò dẹ̀ sájà má rè. Kò yẹ kó gbéjà kò Naomi rárá, rárá, rárá. Ó ṣe wá jẹ́ Naomi nìkan. Mariam yìí ni àti Ashley, àwọn méjèèjì yẹn. Tí nǹkan tó ń ṣe Mariam ni pé òun ti di, kábíyèsí ti fi sóòfì lọ́kàn balẹ̀ pé ìwọ ló máa jẹ́ ìyálé. Ìwọ, òun ti wá fi gbogbo ọkàn tán. Tó bá jẹ́ pé ó jẹ́ ẹni tó rí ẹ pé ni, tí ó dẹ̀ jẹ́ àgọ̀. Tó bá jẹ́ pé kò gọ̀ ni. Irú tí kábíyèsí kọ́kọ́ ti wá tó rí pé kábíyèsí fẹ́ òun. Tí kábíyèsí bá ti ẹ̀ pa irọ́ fún òun bí ilẹ̀ bí ẹni kábíyèsí, mi tó sọ bẹ́ẹ̀ o. Tí kábíyèsí bá ti ẹ̀ sọ wípé àwọn ti ẹ̀ sọ̀rọ̀ kan, tí kábíyèsí ò dẹ̀ wá mú ọ̀rọ̀ yẹn ṣe, tó di pé ó gbé kìíní lé mi, ó gbé kejì lé mi. Ìyẹn Naomi ni, Mariam ni mò ń sọ. Ó gbé kẹta, ó gbé kẹrin, ó gbé karùn-ún. Ṣé kò ti mọ̀ wípé at any time ni kábíyèsí máa sọ wípé, "Oh, jẹ́ kí òun mú ìyàwó òun wá"? Ó yẹ kó ti máa rí fìrífìrí. Kó mọ̀ wípé kábíyèsí ò fi gbogbo ara nífẹ̀ẹ́ òun. Bẹ́ẹ̀ tó wá ń le iṣan, wá ń ṣe pàtìpàtìpá, ó wá ń ṣe tipátipá. Wọ́n fi tipátipá ṣèfẹ́ ni. Ìfẹ́ tí wọ́n bá fi tipátipá ṣe kò ń pẹ́ bàjẹ́, ó máa sunko ni. Yeah. Ó máa sunko, ó máa bàjẹ́ ni. Ẹ máa hate ara yín, ó ń tó ẹ máa dìgbẹ́ ni. Kò sí nǹkan tó lúwa ẹ lè mọ̀ ṣe. Tó jẹ́ pé ìfẹ́ tipátipá. Ó máa ṣe. Ó ga, ó ga, ó ga, ó ga. Ẹ̀yin èèyàn mi, ẹ rí i pé ó lágbára pọ̀. Wọ́n ní sáré gbé wá síwájú yín pé Mariam àti ẹ̀gbọ́n kábíyèsí obìnrin, àwọn tó ń mú wọ ààfin, àwọn náà náà sọ fún wọn, pàṣẹ pé kó lọ. Ó lóun ò lọ. Ó ní kóun tó lọ, ọwọ́ òun máa tẹ nǹkan kan. Kò dẹ̀, nǹkan Ọlọ́run dẹ̀ ní fún ṣe. Wọ́n ní ṣe ló de eyín mọ́ àwọn olórí ẹ̀ ní lára. A mọ ibi tó ti gé jẹ. Tó jẹ́ pé ẹni ẹlẹ́ni land sí hospital. Ọlọ́run á wò yẹn sàn.
Eléyìí gangan ti kọ́ wọn lọ́gbọ́n. Àwọn gan wọ́n á mọ bó ṣe máa ṣe dáadáa ní gbogbo ọjọ́ ayé wọn. Wọn ò ní gbẹ̀bí fáláre mọ́. Wọn ò ní gbé ààrẹ fẹ́lẹ́bí mọ́ lágbára Kristi. Ẹ jẹ́ ká fi èyí kọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn wa, bẹ ṣe ń tẹ́tí sí wa, ẹ bá wa share, bá wa like. Kí ẹ ní wàá fi tó kù sí comment section. Ẹ ṣé gan, ẹ ṣé nífẹ̀ẹ́ wa, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Jésù Olúwa wa. Amen.